Abubakar radiyallahu anhu, àwọn kì í sábà jí lóru, ẹ̀yìn sọ̀láàtù ìṣá làwọn fi sọ̀láàtù wítìrì tí wọ́n sí. Àti bá àti bí a ò gbọ́dọ̀ ṣe sọ̀láàtù wítìrì àfi lẹ́yìn ìgbà tákòókò sọ̀láàtù ìṣá ìbá tó. Gbogbo ọjọ́ kíjọ́ tá a bá pa sọ̀láàtù ìṣá àti magrib papọ̀ lákòókò sọ̀láàtù magrib torí pójò ń rọ̀, a ó dá sọ̀láàtù wítìrì dúró lẹ́yìn ìgbà tákòókò sọ̀láàtù ìṣá ìbá tó nílé wa.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441. Naam. Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tá a ti ń pè o. Naam, ìbéèrè yín o.
Nẹ́fìlà tí àwọn tí ìṣọ́ wa ṣàlàyé pé yóò ṣe ṣáájú sọ̀láàtì zuhr, ṣáájú pé yóò tó ṣe nẹ́fìlà mẹ́rin méjì sálámà méjì sálámà. Àti wá béèrè pé ṣé nẹ́fìlà yẹn tí a kà sórà tó bá ṣe àpẹẹrẹ sórà lè ní mẹ́rẹ̀ẹ̀rin ni àbí a kà ní gẹ́gẹ́ bí èèyàn ti fẹ́ sí sọ̀láàtì àṣì?
Naam.
Alhamdulilayi, náfìlà yín òun náà ní náfìlà tó ṣe kó yàtọ̀ sí bá a ti ṣe máa ń ṣe náfìlà òru àti tọ̀sán. Ó wá nínú ẹgbàáwọ̀ ọ̀rọ̀ látọ̀dọ̀ Abdullah ibn Umar radiyallahu anhuma nípa nàbẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní salatul layli mathna mathna. Sọláàtì tá à ń ṣe lóru, rákà méjì méjì ni, tó bá ti ṣe méjì ó sálámà. Ó wá nínú tírà àwọn ashabu sunan látọ̀dọ̀ Abdullahi ibn Umar yìí kan náà nípa nàbì sallallahu alayhi wa sallam sọ pé salatul layli wan nahari mathna mathna. Àwọn sọláàtì náfìlà tá a máa ń ṣe lóru àti lọ́sàn, rákà méjì méjì náà làwọn náà. Ṣùgbọ́n eléyìí, súnà tí ó tọ́ka sí eléyìí, ó fi hàn pé òun yàtọ̀ sí bá a ti ṣe ń ṣe sọ̀láàtì yòókù. Rákà mẹ́rin láṣẹ papọ̀ pẹ̀lú ìjókòó tẹ̀ṣáhùdù ẹyọ kan kó tó di pa sálámà. Bẹ́ẹ̀ sì ni gbogbo sọ̀láàtì tánàbì sallallahu alaihi wasallam bá ń ṣe, í sọ̀rọ̀ àyàn, í ṣe náfìlà, kì í ka fatiha lásán bẹ́ẹ̀, kì í máa ka nǹkan lé fatiha. Wọn à sì dá yín dúró lórí nǹkan kan pàtó pé ní kẹ́ka. Gbogbo ń tó bá rọ̀ yín lọ́rùn nínú Al-Qur'an lẹ lè ké lẹ́yìn fatiha ní rákà kọ̀ọ̀kan.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441, 08024481441, +2348024481441. Naam. Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tá a ti ń pè o. Naam, naam, ìbéèrè yín o. Naam. Naam. Naam.
Alhamdulilayi, lẹ́yìn ìgbà tí mùsùlùmí bá ti ṣe àlùwàlá tán, tó mórí lé mọ́ṣáláṣí tí ń lọ láti lọ ṣe sọ́lá, àbí ibi tó wà náà ló ti fẹ́ ṣe sọ́lá, ẹni tí kì í wá ṣe mùsùlùmí wá bọ̀, ó wá jẹ́ ẹni tó ṣe wípé ó kí ọ, ọ̀nàwọ́ sí àbó ń lọ náwọ́ sí ọ. Bí bàtẹ́ bára yín lọ́wọ́ yín kò bàlùwàlá yín jẹ́. Lópin ìgbà tí ìbá ti ṣe pé ẹrẹ́gbin tàbí dọ̀tí lọ́wọ́ rẹ̀. Ìgbà tó lọ́wọ́ ẹlẹ́dàá wa sọ pé innamal mushrikuna najasun, àwọn ọ̀ṣẹbọ jẹ́ nǹkan kan bí ìbá ṣẹ̀gbin. Ẹ̀gbin yẹn nínú ìtumọ̀ ni, kì í ṣe ní nǹkan tó ṣe pé ara wọn lẹ̀gbin. Ìtumọ̀ wọn lẹ̀gbin, àmọ́ kì í ṣe pé ara wọn lẹ̀gbin. Ọwọ́ tó bá fi kàn án, torí pé tí ń ṣe kèfèrí sí Allah, ó ti sọra rẹ̀ dẹ̀gbin. Ṣùgbọ́n ẹ̀gbin yẹn kì í ṣe bí tó bá fọwọ́ kàn yín wípé ẹ fọbẹ̀ nù, àyàfi tẹ́ bá rí ìgbẹ́ lọ́wọ́ rẹ̀ àbí tọ̀. Ìgbà tẹ́ lọ síbi tẹ́ lọ, Láti bí Ògbómọ̀ṣọ́ sí Ìbàdàn, ẹ wá ṣe sọ̀látù Dhuhr. Ìgbà tẹ́ parí sọ̀látù Dhuhr ní rákà méjì nítorí pé ẹjọ́ rìn àjò, ẹ tún wá ń ṣe ìkọ́mà láti ṣe sọ̀látù Asr. Bẹ́ẹ̀ ni eléyìí bẹ́ẹ̀ nú dẹkùn eléyìí tẹ̀sìn Islam tó ṣe fún wa wípé tá a bá wà lórí ìrìn àjò, ìgbàláyè wà fún wa. Ẹ wọ́n máa kíyèsí irú ìrìn àjò wo láàrin tá a fi fẹ́ jàǹfààní tí ṣẹ̀ríà fún wa yìí. Nítorí pé ó lè jẹ́ pé ìrìn àjò ní tó yẹ pé a fẹ́ lọ ta tẹ́tẹ́ lọ, ìrìn àjò ní tó yẹ pé a wálé wa lọ, ìrìn àjò ní tó yẹ pé a fẹ́ lọ hùwà burúkú lọ. Ìrìn àjò wa gbọ́dọ̀ jẹ́ ìrìn àjò tó dáa, eléyìí tí ò tako òfin ṣẹ̀ríà.
Naam. Naam.
Alhamdulilayi, ẹni tó bá ṣàlùwàlá tó ṣàlùwàlá rẹ̀ dáadáa lópin ìgbà tó bá ṣe pé ẹ̀gbin ò jáde lára wa, bẹ́ẹ̀ ni a sùn, lópin ìgbà tó ṣe pé ojúfò náà la wà, ó lè gbé sọ̀láàtì iyekíye iyekíye. Tó bá jẹ́ pé èèyàn bá sùn, èèyàn wá jẹ́ pé èèyàn yajúlẹ̀ fọ́jọ́ pípẹ́, ó sì kíyèsí àlùwàlá rẹ̀ kò já, gbogbo sọ̀láàtì lẹ̀ lè fàlùwàlá kan sí. Ẹni tí pọ́lá ń bẹ fún wa lórí pé a parí sọ̀láàtì dhuhr, àlùwàlá wa ò já títí sọ̀láàtì làásùr, a lè tún fi àlùwàlá náà ṣe sọ̀láàtì làásùr, ṣùgbọ́n ọlá ńlá ń bẹ nínú pé ká tún tún àlùwàlá ṣe, ṣùgbọ́n àlùwàlá ń gbè. Ṣùgbọ́n gbà tẹ́ bá ti sùn, tẹ́ bá ti lè tají, ẹ lọ tún àlùwàlá ṣe. Nínú àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní al-aynani wika'u as-sahi faman nama falyatawadda. Ẹyinjú méjèèjì òun náà lókun tó de ihò fùrọ̀ tí iṣó máa gbà jáde. Ẹnikẹ́ni tó bá ti sùn.
Àbí wọ́n pààyàn àbí kán gba ẹ̀san lọ́wọ́ ẹlẹ́san, ta ni ẹni gan-an tí ó mú àwọn òfin yìí ṣẹ?
Alhamdulilayi, tí wọ́n bá ń lo òfin ṣẹ̀ríà láwùjọ tá a wà, á rí i pé ìjókòó àti ìgbé àlàáfíà yóò lágbára, yóò sì rídìí múlẹ̀ dáadáa láwùjọ wa. Ẹni tó ṣe pé wọ́n pa èèyàn rẹ̀, òun kọ́ ni wọ́n ní kó lọ pa ẹni tó pa èèyàn rẹ̀ san o. Nítorí pé tó bá pé ìwọ ló bá lọ pa san, kò sí tàbí ṣùgbọ́n ó lè pa ju èèyàn kan lọ. Tí wọn náà bá sì ti pátá ìpa, àwọn èèyàn ẹni tó kọ́kọ́ pé èèyàn ti yín ò ní wọ̀ ọ̀ràn. Àwọn náà gbìyànjú láti pa ọ́ tọmọtọmọ. Yóò padà di wípé àwọn èèyàn ò rí ìgbé àlàáfíà láwùjọ tí wọ́n wà. Torí ẹ̀ ni òfin ṣẹ̀ríà sọ wípé ìgbà tẹ́yìn pé ẹnìkan pa èèyàn yín, ẹ fẹ̀sùn kàn án nílé ẹjọ́. Ilé ẹjọ́ wàá ṣèwádìí. Ẹ̀yin ò ní sọ pé lálá gbọ̀ngàdàn náà sá ni, ẹ fẹ̀sùn kàn ni. Ilé ẹjọ́ ni ó wàá wádìí. Ìgbà tí ilé ẹjọ́ bá ní kẹ́yìn ó mẹ́rìí wá lórí ipò náà ló ṣekú pa èèyàn yín, tẹ́ bá mẹ́rìí wá, tán rí pé àwọn ẹlẹ́rìí wọn dúró déédéé, wọ́n á sọ fóun náà pé kí ló rí sẹ́rìí yìí. Òun náà ní bí wọ́n ṣe wí náà ni òun ló ń pa. Tó bá pò ń lọ pa, ẹ̀yin wàá béèrè kí lẹ̀yin fẹ́, torí pé adájọ́ ni wọ́n mọ̀ sẹ́rù pípa téèyàn máa ń pa ẹni tó bá pààyàn ní pípa tó pa. Torí pé lágbájá pààyàn, tàmẹ̀dó pààyàn, dóòlà pààyàn, oríṣìí mẹ́ta kì í ṣe gbogbo ẹ̀ náà ni wọ́n pa ẹni tó pààyàn. Ó ń bẹ nínú pípa ẹni tó ṣe pọ́ mọ̀ọ́mọ̀ pààyàn, ó sì pa ní pípa tọ̀tẹ̀ ni, ẹni tó sì lò láti pa irú rẹ̀ máa pààyàn. Ẹlẹ́kejì òun náà ni pípa tó ṣe pé ó mọ̀ọ́mọ̀ pa àbí ó pa pẹ̀lú nǹkan tó lè pààyàn àmọ́ kò lẹ́mìí pò ń fẹ́ pa. Ó pa pẹ̀lú tó lè pààyàn àmọ́ kò lẹ́mìí pò ń fẹ́ pa. Ẹlẹ́kẹta òun náà ni pé ó pa pẹ̀lú tó ṣe pé irú rẹ̀ kò lè pààyàn. Ó pa pẹ̀lú tó ṣe pé irú rẹ̀ kò lè pààyàn, kò tiẹ̀ lẹ́mìí pò wọ́n pa. Eléyìí àṣìṣe ni. Ẹ̀yìn tálákọ̀ọ́kọ́ yẹn òun náà ní tó bá ṣẹlẹ̀ ni wọ́n gbọ́dọ̀ pààyàn. Ẹni tó mọ̀ọ́mọ̀ pààyàn ní pípa àtọ̀tẹ̀. Ẹ̀yin wá ní ìsìn gẹ́gẹ́ bí ẹnìkan ó lè sọ wípé ọmọ ọmọ pa èèyàn rẹ ní pípa tọ̀tẹ̀. Kí ni iṣẹ́ adájọ́? Adájọ́ ni ó ṣèwádìí eléyìí. Torí pé inú ẹ̀kọ́ tó wọ́n kọ́ nínú ṣẹ̀ríà, ẹ̀kọ́ kan bẹ tó ṣe pé yóò fi hàn wá báwo la ṣe mà pípọ́ mọ̀ọ́mọ̀ pa ni, báwo la ṣe mà pípọ́ pa ń pípa tọ̀tẹ̀ ni. Adájọ́ nìkan ló lè mọ eléyìí torí pé ẹ̀kọ́ tó ń kọ́ nù. Torí ẹ̀ tó bá yẹ kí wọ́n á fi ilẹ̀ fún ọ, ẹni tí ò yẹ ká pa nítorí pọ́pá yàn ó ti padànù. O sì ní dá dúró lórí onìkan. Kódà tó bá pé orí onìkan náà ló fẹ́ dá dúró, ó lè tún fi ṣẹ̀sín ná kó tó di pọ́pá. Bí kò ní kọ́kọ́ gé àwọn etí rẹ̀ méjèèjì, kó gé imú rẹ̀ dànù, kó gé ètè rẹ̀ dànù, kó fa lábẹ́ dànù.
Kó tó wá di pé yóò tún wá pò wọ́n pa. Tó ilé ẹjọ́ òun náà ni ó ṣe lẹ́yìn. Bẹ́ẹ̀ ni ẹni tó bá jalè, ẹ pè lẹ́jọ́ ni. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ṣe zìnà, ẹ pè lẹ́jọ́ ni. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ilé ẹjọ́ òun ni ó máa ṣe lẹ́yìn. Ní abẹ́ ilé ẹjọ́ ti ṣẹ̀ríà, àwọn ìfẹjọ́ falẹ̀ o. Wọ́n ìfẹjọ́ falẹ̀ nítorí pé ọ̀ràn máa gorí ọ̀ràn. Tí kò bá sí pé wọ́n ń tètè mú òfin ṣẹ lórí àwọn ẹni tó bá lòfin, ẹ rí i pé ẹni tí ó máa lòfin ó ti pọ̀ ju agbára ilé ẹjọ́ gan lọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá tètè mú òfin ṣẹ lórí àwọn tó bá ń lòfin, ẹ rí i pé ẹni tí ó fẹ́ máa ṣẹ̀ sófin wọn ó kéré jọjọ, nítorí pé ìdájọ́ tí wọ́n bá ṣe fún ọ̀daràn, ìhánilétí ni fún gbogbo aráyé yòókù pé sórí ń tó ṣẹlẹ̀ lánàá, àbọ̀ ọ̀gbọ́ ẹni tí ẹ̀mí tiẹ̀ náà bá ń sọ fún pé kó lọ dáràn, tẹ́mi rẹ̀ bá ń sọ fún pé kó lọ hùwà àbàjẹ́, yóò tètè kóra rẹ̀ ń jánu pé no, mi ì fẹ́ kí wọ́n Fèmí náà pàtẹ́ bá mi ì fẹ́ kí irun tó ṣẹlẹ̀ sáwọn eléyìí ṣẹlẹ̀ sí mi. Torí ẹ̀, ilé ẹjọ́ òun ló máa ń dájọ́. Nígbà tí ilé ẹjọ́ bá wá dájọ́, àwọn agun ìjọba táwọn ò mú òfin yẹn ṣẹ náà ní bí àwọn ọlọ́pàá àtàwọn ẹni tó jọ wọ́n, wọ́n sọ pé ó yá lọ sọ sẹ́wọ̀n, ó yá lọ gé lọ́wọ́, ó yá lọ lù ú, ó yá lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Orúkọ mi ní Ismail Ọláyíwọlá láti Ògbómọ̀ṣọ́ ní Fàpẹ́tì.
Náà, ìbéèrè yín o.
Wọ́n kí wọn lẹ́yìn imam. Tó wá wá díje láti àkàtà àti sálámà. Kàkà kí n sálámà sí apá ọ̀tún, mo ti ní síìtì apá òsì ni mo sálámà, wọ́n á rántí, wọ́n á padà sálámà padà sílẹ̀ sí ìran mi sí ìbàjẹ́ àbùkù dúró dáadáa.
Naam.
Alhamdulilayi, tọ́sí tẹ̀sí tí ò bá jù bẹ́ẹ̀ lọ, ẹ wá sálámà sápọ̀ ọ̀tún báyìí kẹ́ tó sálámà sápọ̀ òsì. Tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀, ó ti parí, kò sí nǹkan kan tẹ́ tó ṣe.
08024481441 +2348024481441. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Orúkọ mi ni Abdulfatai Junior láti Ọ̀pọ̀lọ́ Òṣogbo.
Naam, ìbéèrè yín o.
Ìbéèrè mi ni lórí ọ̀rọ̀ ọ̀run àwọn arìnrìn-àjò tó pé ìrìn-àjò yẹn ti jẹ́ pé bí ẹni tó ń wa ọkọ̀.
Naam.
Wọ́n ti fi ojoojúmọ́ tíráàpù ni ìdí àti gbére gan kò tó tí èèyàn fi ń rìnrìn àjò gbére àjò tí Tí àwọn táwa náà ní táwọn dín sí ní ìbéèrè alákọ̀ọ́kọ́ ni.
Naam. Naam.
Ìbéèrè lẹ́ẹ̀kejì, ìjọ lẹ́tọ̀ọ́ kí ọmọ jẹ́ ní mọ́ṣáláṣí?
Naam. Wa alaikum salam.
Alhamdulilayi. Alákọ̀ọ́kọ́, ẹni tó ṣe pé iṣẹ́ tiẹ̀ ní ká máa lọ ká máa bọ̀, arìnrìn àjò, ọ̀gá kọ̀ tí ń wa ọkọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbà tí ẹ bá ti wà lọ́nà arìnrìn àjò ní ìdẹ̀kùn tí ẹ̀sìn Islam tó ṣe fún yín nù. Gbogbo sọ̀láàtì tó jẹ́ rákà mẹ́rin, ẹ̀ máa ṣe rákà méjì méjì. Ó sì pàtàkì púpọ̀ pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe yín, kẹ́ ẹ dákun kẹ́ ẹ máa mójútó ẹ̀sìn yín dáadáa. Nítorí pé ẹni tí ò wọkọ̀, ọwọ́ ewu lòun náà wà, ká tó pẹ́ ẹni tí ń wa mọ́tò. Lẹ́yìn náà, ẹ̀yin lè tún nǹkan púpọ̀ sí. Ẹ mọ̀ pé nínú mọ́tò yín tẹ́ wá yín, àwọn mùsùlùmí náà ń bẹ tó ṣe pé wọ́n ń rìnrìn àjò. Àsìkò sọ̀láàtì tó, ó wù àwọn náà káwọn náà ṣe sọ̀lá. Tí ọ̀gá kọ̀ bá jẹ́ mùsùlùmí tó dúró tó lóun fẹ́ ṣe sọ̀lá, ẹni tó náà bá fẹ́ ṣe kó ṣe, ẹni tó bá fẹ́ jẹun kó lọ jẹun. Subhanallah. Ìrànlọ́wọ́ kékeré kọ́ lẹ ṣe fáwọn mùsùlùmí ọmọ ìyá yín. Nígbà tí àwọn á dúró, ẹ tún àníyàn yín ṣe, ẹ sọ pé ẹ tún fẹ́ ṣe bẹ́ẹ̀ ran ẹni tó náà bá fẹ́ ṣe sọ̀láàtì lọ́wọ́, ẹ tún gbà ládàá. Tó eléyìí pàtàkì púpọ̀. Ṣùgbọ́n nǹkan tẹ́ kàn gbìyànjú láti ṣe ni pé ìrìn àjò yín ojoojúmọ́ ni Ramadan náà dé. Ẹ mọ̀ pé ńgbà tí Ramadan dé, Olúwa ṣèdẹ̀kùn fún onírìn àjò. Ó lè má ṣe sùyàm kó máa san padà lọ́jọ́ mi. Ọjọ́ mi wo wá ní bẹ́fẹ̀ yìí? Torí ọjọ́ mi náà bó náà bá dé, orí ìrìn àjò náà lẹ́wà. Torí ẹ máa díjú ṣe sùyàmù yín lóṣù Ramadan. Àmọ́ ti sọ̀láàtì yín, Olúwa ṣèdẹ̀kùn fún yín wípé kẹ́ ẹ máa ṣe rákà méjì méjì, ètò jẹ́ rákà mẹ́rin mẹ́rin. Ó tún ṣèdẹ̀kùn ti sùyàmù náà fún yín, ṣùgbọ́n ọjọ́ mi kò ní sábà sí fẹ́yìn torí pé gbogbo ojoojúmọ́ náà orí pẹ́ ń wakọ̀ náà lẹ́wà. Ìbéèrè kejì tí wọ́n ṣe pé sáà lè máa jẹun nínú mọ́ṣáláṣí, kódà. Gbogbo oúnjẹ tó bá ti jẹ oúnjẹ ọlọ́ràá, oúnjẹ elépo, oúnjẹ ọlọ́bẹ̀, ká má jẹ nínú mọ́ṣáláṣí. Àwọn olùmọ̀ sọ pé oúnjẹ tó bá jẹ́ oúnjẹ bíi gbẹrẹfu, eléyìí tó ṣe pé kìí sọ ọlọ́ràá, kìí ṣe elépo, kìí ṣe olóròóró, kò sí ní tó burú kẹ́ jẹ nínú mọ́ṣáláṣí. Bí ẹni tó ń jẹ búrẹ́dì nínú mọ́ṣáláṣí, bí ẹni tó ń jẹ pà àti gúgúrú nínú mọ́ṣáláṣí, kò sí nǹkan tó burú nínú eléyìí. Àmọ́ kó àmàlà, àwọn ráìsì kan, rárá, ẹ má jẹ nínú mọ́ṣáláṣí.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, +2348024481441. Naam, ahsanallahu ilaykum. Nínú ìbéèrè tó tún wà mí, wọ́n ní àyà èyí tó wà nù pé la ikraha fid din àti hadith anabi sallallahu alayhi wa sallam tó ní man baddala dinahu faqtuluhu, nípa iṣẹ́ kò ń ṣe pé ta'arud ó wà láàrin méjèèjì.
Alhamdulilayi, àkọ́kọ́, òfin ẹ̀sìn Islam fi yé wa wípé hadith tó fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam kò lè takò nǹkan kan nínú àyá al-Qur'an. Àkọ́kọ́, ńgbà tí Olúwa ẹlẹ́dàá sọ pé la ikraha fid-din, kò sí à ń jẹ nípa láti di mùsùlùmí. Àwa kì í jẹ nìkan kan pa láti di mùsùlùmí. Wọ́n ló finú fẹ́dọ̀ wá gba Islam, nítorí pé Islam kì í sùn ló bùkátà rẹ̀, ìwọ gangan ló bùkátà rẹ̀, torí pé ó fẹ́ ṣègbè, ó fẹ́ sórí ibú, ìdí nu tó fi ṣe Islam. A kí gbogbo mùsùlùmí àgbáńlá ayé kú oríire.
Alhamdulillah.
Olúwa tó ṣà wá lẹ́sà, tó ṣe wá ní mùsùlùmí, kó má pa wá dàsà ìdá.
Àmín.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká rántí pé kò ní ìtumọ̀ pọ̀ gba Islam nígbà tó bá gba Islam tó gbàgbọ́ yé Islam tó gbà, nítorí pé ẹ̀sìn téèyàn ọba mọ̀ túmọ̀ rẹ̀, tí bá ń ṣe, yóò kàn máa tanra rẹ̀ dànù ni. Islam yìí, a gbọ́dọ̀ mọ̀ túmọ̀ rẹ̀, nítorí pé ká tó sọ ipò ọgbà ọ̀gbòfin rẹ̀ mọ́, nǹkan kan síwájú èyí tó ṣe pọ̀ pàdánù rẹ̀, òun làgbọ́yé rẹ̀. Ẹni tó bá gbàgbọ́ yé ẹ̀sìn tó gbà, kò sí mọ́ ṣe sọ pọ̀ gbà kò gbòfin rẹ̀ mọ́. Àìgbàgbọ́yé rẹ̀ lọ́sọ̀pọ̀lọpọ̀ di ẹni tó gba ẹ̀sìn tí ò gbòfin rẹ̀ mọ́. Torí di eléyìí, níjọ́ tí wọ́n ti gba Islam, kò jẹ́ kó yí ọ, iná ló ti gbà tòfin tòfin rẹ̀. Níjọ́ tó ti gba Islam ló ti gbà tòfin tòfin rẹ̀. Òfin rẹ̀ sì ni wípé ẹnikẹ́ni o tó bá wípé òun lọ́ọ́ ṣe àṣemáṣe, òun lọ́ọ́ ṣe zìnà, ìjìyà ń bẹ fún. Ẹnikẹ́ni tó bá lọ́ọ́ ṣe ségesège, tó lọ́ọ́ jí nǹkan ní nǹkan, ìjìyà ń bẹ fún. Ẹnikẹ́ni tó bá ní ẹnu òun dilẹ̀, ó lọ́ọ́ fi lọtí mímu, ìjìyà ń bẹ fún. Ẹnikẹ́ni tó bá sọ pé òun ò fẹ́ ṣe Ìsìláàmù mọ́, ìjìyà ń bẹ fún. Sọ̀rọ̀ pé wọn ò mọ́ túlà, wọn ò mọ́ tipátipá tó fi di mùsùlùmí. Ìwọ ló finú fẹ́ dọ̀ wá di mùsùlùmí. Ọ wá lè sọ pé jẹ́ nǹkan kan yóò ò ṣe má, torí pé Ìsìláàmù ò mọ́ tipátipá. Ike kọ̀ wá sí wọ́n yẹ kó ti kọ́kọ́ gbọ́ yé ná wípé ẹ̀sìn yìí o, tó o bá fi lè wọnú rẹ̀, kò sọ́nà àtijáde. Àǹgbà tó ọ̀wọ́ ta ló mọ̀? Nísìn, ẹgbẹ̀rún gbèjì ẹgbẹ̀rún àìníye èèyàn láyé wọn àṣẹ Islam, tálámú
Rárá, mẹ́ni kankan.
Tala sọ fún yín pé ẹ lé mú ẹ pa, ẹ lé mú ẹ pa báwo? Ṣùgbọ́n ìwọ tí pò ń ṣe Islam, ara Islam tí wọ́n sì ń ṣe ni pé a kì í wọ̀ ká sọ pé àṣẹ má. Torí ẹ, gbogbo ẹni tó ti jẹ́ mùsùlùmí rí, tó wá yá, tó jí, tó sọ pé òun ṣe Islam mọ́, wọ́n rò pọ̀ jàǹfààní pé láwùjọ tiwa tá à ń gbé Nàìjíríà lónìí, wọn à lo ṣẹ̀ríà ọbọ̀mọ̀fìn yẹn lọ́wọ́. Torí pé ìdájọ́ rẹ ni kí wọ́n pa ọ́, tó o bá jìyà rẹ̀ láyé, àlùkìyámà ń bọ̀. Torí pé ayé kọ́ ni gbogbo nǹkan. Ayé tá a wà yé, afárá lásán ni tá a fẹ́ gbà sọdá sálùkìyámà. Nítorí fi lè bọ́ lọ́wọ́ ní táwọn wíyì ni kò má kú. Dákun, gbìyànjú láti má kú. Ìwọ tó ń ti ṣe Islam tó lóò ṣe má, ọ̀ọ́bí wa bí ọ̀ọ́bí wa ni bí ọ̀ọ́bí rẹ ni. Dákun, gbìyànjú láti má kú, kó o fi jọ tàwọn bàbá ńlá rẹ tí kì í kú, torí lè kì í kú nílé yín. So bófin Allah ti ṣe sọnù. Torí rẹ̀, hadithi kan yìí tako Quran, àfi tí ẹni tí ń sọ̀rọ̀ nípa méjèèjì ọba gbọ́yé. Ẹni tó sì gba Islam, kò sẹ́ni tó mú wọn tipátipá pé kó gba Islam. Bí Islam ti ṣe rí nù tó tẹ́ wa lọ́rùn táwa fi ń ṣe. Ìgbà tí àwọn ẹni tí ò gba Islam tí ò tẹ́ wọn lọ́rùn, tálẹ́rí tí amúntúláàsì?
Kò sí.
Nísìn ní ìgbà ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn Abu Jahal, Abu Lahab, ṣe máa ń tọ́fà tí wọ́n fi ṣe Islam?
Àbí?
Torí pé wọ́n mọ̀ túmọ̀ rẹ̀, wọ́n sì rí i pé tó wà ń bẹ̀, àwọn ò lè pamọ́, àwọn ṣẹ̀ sófin tó wà ń bẹ̀ náà ni. Ìdí ni tí wọ́n fi kún kèfèrí. Tó báwo wá ní ìwọ sì wá dé lónìí tí ó jẹ́ pé Abu Lahab ọmọ túmọ̀ Islam jù ọ lọ, Abu Jahal ọmọ túmọ̀ Islam jù ọ lọ? Torí ẹ̀, Islam rọ́ kò sáàyè fún. Ìgbà tí Abu Jahal tó gbọ́ la ilaha illallah, wípé kò sí ọba kan tó tọ́ láti fòdodo jọ́sìn fún àyàfi Allah, ah, ó wá rò pé adúrò àwọn òòṣà táwọn níyì.
Adúrú gbogbo ère táwọn gbẹ́ yìí, àwọn ò gbẹ́ pé káwọn fi máa wò wọ́n ràn lásán, àwọn ń bọ wọn, àwọn ń sìn wọn ni. Sí gbogbo wọn làwọn wà pàtì? Kò sí ní tọ́jọ́ bẹ́ẹ̀. Ẹ fọ́mú Islam yìí. Ìgbà tó ń mọ ìtumọ̀ Islam, tó sì rí i pé n tó kó sínú òun ò ní lè pamọ́ ní òfin ṣe Islam. Ìwọ ò mọ ìtumọ̀ Islam, ọwọ́ arọ́lu Islam, wọ́n wá sọ fún ọ pófin Islam ni, ọwọ́ asá. Ó túmọ̀ sí pé ó ṣera rẹ̀ láti pilẹ̀. Èèyàn mọ ẹ̀sìn tí ń ṣe. Ní ìsìn tẹ́nìkan bá pè wá pé àwọn dẹ́gbẹ́ kalẹ̀, àwọn fẹ́ ká wá jẹ́ mẹ́mbà wọn, sáà sọ pé kí ni ìlànà àtòfin tó di ẹgbẹ́ yín? Ẹ fún mi lásìkò kí n fi lọ ka àwọn ìlànà àtòfin tó di ẹgbẹ́ yìí. Bí n bá darapọ̀, bí n bá ní darapọ̀, ìgbà náà ní mà ká tó wá pẹ́sìn. Ẹ̀sìn tá a fẹ́ ṣe tá a fẹ́ fi là, ẹ̀sìn tá a fẹ́ ṣe tá a fẹ́ fi mórí bọ́ nínú àwọn wọná, ìní wàá máa ṣe láì jẹ́ pé mo mà á kùdìẹ̀kudiẹ ọ̀pọ̀lọpọ̀ ó kú púpọ̀. Ìdí nu tó jẹ́ pé láwùjọ wa, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ni mùsùlùmí ni mí, wọn mọ kankan nípa Islam. Ògidì olódo, wọn ò dá Islam gan mà. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Wọ́n kàn rò páwàdà ni, bí ká wọ̀sọ̀ kára tán ti ń ta màálù, ká gbalẹ̀kùn kan jáde, ká gbà mí wọlé, ká gbà mí jáde. Bẹ́ẹ̀ ni wọ́n ro Islam sí. Àrárárárá, ẹ̀sìn ṣe lè tọ̀dọ̀ ẹlẹ́dàá wa wá tí ó jèrè. Jẹ́jẹ́jẹ́jẹ́ ní Islam wa. Ìwọ lọ wá ló lọ fẹ́ di mùsùlùmí. So wọ́n sì ṣàlàyé tó wà nínú Islam fún ọ, ọlọ́tí Ọlọ́run. So kí wọ́n á ní tuntun wọ́n jẹ́ bó ti ṣe.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Naam, ahsanallahu ilaykum. Oníbèrè ń béèrè láti Australia. Wọ́n ní níbi táwọn wà, ń pé ṣé Islam fààyè gba wọ́n láwọn institution kan wà tí wọ́n ń ṣe, wọ́n ní í ṣe pẹ̀lú àwọn asset ní àwọn ń deal pẹ̀lú. So nígbà tí èèyàn bá lọ bá wọn láti jọ pé òun fẹ́ ra ilé, wọ́n béèrè ń pé irú ilé wo ní ń fẹ́, wọ́n ṣàlàyé rẹ̀, wọ́n sọ iye rẹ̀. Ń pé ká wọ́n ní lápèjúwe bíi $700,000 ní ilé tí òun fẹ́ rà. Wọ́n á ní tọ̀, èló ni wọ́n ní? Tó bá lóun ní 70,000 lápèjúwe, wọ́n á gba 70,000 yẹn. Ń pé tọ̀, ilé tá a bọ́ rí $700,000, so ó kù balance 630 tóun ó san. Wọ́n ra ilé yẹn, wọ́n sì sọ pé ilé ti di ilé rẹ̀, ń pé kókó wọlé. Àmọ́ pẹ̀lú iye tí ó san totally yóò máa jẹ́ 1.1 million, torí pé kò ní balance tó lè san ní ẹ̀ẹ̀kan náà. Wọ́n sì ti fi gbèdéke lé bóyá 25 years ni yóò fi sanwó àti iye báyìí báyìí ló máa san fún òdiwọ̀n 25 years yẹn. Wọ́n ní kí ni ṣé Islam sọ fàyè gba irú ọ̀nà báyìí? Ń pé wọ́n ń pè lọ́dọ̀ àwọn pé murabaha ni.
Alhamdulilayi, lábẹ́ òfin ṣẹ̀ríyà, nítorí pé ní al-murabaha òun kọ́ lélẹ́yìn. Al-murabaha lábẹ́ òfin ṣẹ̀ríyà ni pé kí mi rajà. Ìgbà tí mo rajà yìí, mo rà ní ₦10,000. Kí wọ́n wá dé kó fẹ́ rà lọ́dọ̀ mi, kí n sọ fún ọ pé 10,000 ni mo rà, èrè èlò lọ́ọ́ bá ń fi kún, èrè èlò ni wọ́n bá mi fi kún, nítorí pé èrè ló yẹ kí n jẹ. Tó wá sọ pé ó rà ní 11,000, ó sọ pé ó rà ní 12,000, ó sọ pé ó rà ní 13,000. So eléyìí ni wọ́n ń pè ní al-murabaha. Irú èyí tẹ̀yin ń sọ yìí báyìí, èèyàn ń ta nǹkan tí ò ní ni, nítorí pé báńkì àbílẹ̀ṣẹ́ tó fẹ́ ra ilé yẹn, ẹ rí i pé ilé ò tí ì di tiwọn táwọn fi ń tà fún wọn. Ńṣe ló yẹ káwọn kọ́kọ́ ra ilé, kí wọ́n ní ilé lọ́wọ́ kó jẹ́ tiwọn, kémi ọwọ́ adé kó jẹ́ pé ọwọ́ wọn gangan gangan ni mo ti fẹ́ ra ilé yẹn. Kò fẹ́ sí ní tó kàn mí pẹ̀lú iye tí wọ́n rà. Wọ́n sì lè sọ fún mi nígbà tí mo bá dé tí mo fẹ́ rà. Báwọn sọ fún mi pé $700,000 làwọn rà, àwọn fẹ́ tà fún mi ní 1.1 million. Ṣé mo gbà láti fáwọn léèrè $400,000? Tèmi náà bá ti lè ṣe, kò sí nǹkan tó burú mbẹ̀. Àmọ́ nísìnyìí báyìí, èmi ni mo ti rí ilé tí mo fẹ́ rà, èmi ni mo ti ná ilé tí mo fẹ́ rà. Ìgbà tèmi ò wá lówó, mo wá lọ bá wọn. Ìgbà tí mo wá lọ bá wọn, wọ́n á sọ fún wọn pé mò ń fẹ́ kí wọ́n bá mi ra ilé yìí. So àwọn rà, àwọn tún á tún tà fún mi. Eléyìí ọ̀tọ̀ lábẹ́ òfin ṣẹ̀ríà.
Naam. Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441 +23.
Àwọn ò tiẹ̀ rà dípò pé wọ́n tún tà fún mi. Owó tèmi àwọn kọ́kọ́ gbà, àwọn á fowó kún, àwọn á fi lọ́ọ́ rà. Wọ́n tó wá sọ fún mi pé iye báyìí ní san fáwọn, kọ̀tọ̀.
Naam. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè ọ́.
Nà ìbéèrè yín o.
Ìbéèrè mi ni pé tí wọ́n bá fún yàn ní ájì, tó tí ìyá èèyàn tàbí èèyàn ló kù lọ, nǹkan lèèyàn lè fún nínú àwọn méjèèjì tí ó dẹ̀ kéré. Assalamu alaikum.
Alaikum salaam.
Alhamdulilayi, ẹni tó bá wùyàn lèèyàn lè fún, nítorí pé hajj tí wọ́n fún wọn yẹn gan alára kì í sọ̀ràn yẹn ní lórí rẹ̀ pé kó lọ, nítorí pé hajj, Olúwa ní walillahi ala nnasi hajjul bayti man istata'a ilayhi sabila. Allah ṣe hajj lọ́ràn yẹn lórí àwọn èèyàn ẹni tó bá ní ìkápọ̀ ọ̀nà àti lè lọ. Wọ́n bùn wọ kò túmọ̀ sí kò ní kápá rẹ̀. Ẹni tá a bùn ní nǹkan tó náà bá bùn ẹlòmíì kò sí ní tó burú ńbẹ̀. Àmọ́ tó bá pè wọ́n ló ní kápá rẹ̀, owó rẹ̀ ló fẹ́ fi lọ, ìwọ náà lọ́kọ̀ọ̀kọ̀ lọ náà, nítorí pé ìwọ lọ lágbára rẹ̀, bàbá rẹ̀ màmá rẹ̀ kò lágbára rẹ̀. Lẹ́yìn náà bàbá rẹ̀ màmá rẹ̀ tó fẹ́ fún ní hajj ọ̀fẹ́ yìí báyìí, tí ìwọ náà bá lọ hajj ọ̀fẹ́ yìí fúnra rẹ̀, ó dájú kó fún bàbá rẹ̀ lọ, ó sì tún dájú kó fún ìyá rẹ̀ lọ, nítorí pé hajj torí yẹn lábẹ́ òfin ṣẹ̀ríà orígun kan ní nínú orígun ẹ̀sìn Islam, eléyìí tó lúwa ní ká ṣe lẹ́ẹ̀kan nínú ìgbésí ayé wa. Ìwọ ò tíì ṣe, àbùrọ̀ máa fi tọrọ, kódà kó ṣe pé wọ́n bọ̀ ni. Tó o bá fi tọrọ kò burú o, àmọ́ ìwọ ò tíì ṣe, àbùrọ̀ tún máa fi tọrọ, ìwọ ni kó kọ́kọ́ lọ ṣe tiẹ̀. Eléyìí ò sínú nǹkan tí wọ́n sọ pé bóyá o ṣe dáadáa sí bàbá rẹ àbò ṣe dáadáa sí ìyá rẹ náà, ó ní í ṣe pẹ̀lú orígun ẹ̀sìn Islam ni, èyí tó ṣe pé kálukú bá ṣe tiẹ̀ òní wọ́n kọ àkọọ́lẹ̀ tiẹ̀ fún. Torí ẹ̀kọ́ lọ òun ló pé ọ jù. Lẹ́yìn náà sọ pé ọmọdé ni ọ́, ọmọdé ni ọ́, ẹni tó bá ti kọjá ọdún 15 kì í sọmọdé, kì í sọmọdé, ó ti bàlágà lábẹ́ òfin ṣẹ̀ríà. So ìwọ ni kó lọ. Lẹ́yìn náà ń gbà míì tó bá múrò ájì yẹn tó bá fún bàbá rẹ̀, tó bá múrò ájì yẹn tó bá fún màmá rẹ̀, nǹkan tí ó súnmọ́ kó ṣẹlẹ̀ òun náà ni pé hajj yẹn á fẹ́ fi ráre, nítorí pé àwọn bàbá àwọn màmá tó fẹ́ fún yẹn lọ́pọ̀lọpọ̀ gbà ó ṣeéṣe kó jẹ́ pé wọ́n mọ nǹkan kan nípa bá a ṣe ń ṣẹ̀sìn, nítorí pé ìwọ náà rí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá màmá wọn àlùwàlá gan ọ̀pọ̀lọpọ̀ ó fìdí rẹmi bẹ́ẹ̀ kámẹ́sẹ̀ tí ì sọ̀rọ̀ sọ̀lá. Torí ẹ̀ ìwọ kúmọ́ ó ṣeéṣe kó jẹ́ pé wọ́n ní gbìyànjú nípa àti gbàgbọ́ yẹ̀sìn tó ń sì ń gbìyànjú láti jẹ́ ó jẹ́ pé gbogbo tó ń bá ń gbọ́ yé ló ń dè. So kí wọ́n má fi ájì yẹn ṣòfò kó má fi ráre ń ló pé ọ ju kọ̀ọ̀kan fún bàbá. Kì í ṣe pé à ń lọ ájì pa fẹ́ dà lájì, kì í ṣe pé à ń lọ ájì àfẹ́ dà lájà, torí pé ọ̀pọ̀lọpọ̀ àgbọ́yé àwọn èèyàn nìyẹn. Wọ́n rò pa kan lọ́wọ́ tó bá ti sọ̀kalẹ̀ tà sọ̀kalẹ̀ ọ̀dà lájì, níbo ń bẹ̀, níbo ń bẹ̀, nǹkan tó wà ń bẹ̀ ó ṣeéṣe. Lẹ́yìn náà ó tún lè jẹ́ ìpọ́njú gan fún bàbá rẹ̀, ó lè jẹ́ pé ó fẹ́ ṣe ìpọ́njú fún ìyá rẹ̀. Màmá mi bàbá mi ní ìsìn tó máa tiẹ̀ fowó rẹ̀ tó fi rán wọn lọ hajj, ṣé báwọn ni màmá mi bàbá mi dé títí ń ṣépè fọmọ pípa ṣé lágbájá fẹ́ fìyà jẹ mí ni, àdúrú wàhálà yìí lọ́wọ́ á fi mí ṣe. Nítorí wọ́n fẹ́ rán bàbá rẹ̀ màmá rẹ̀ ní hajj ọ̀tẹ̀lé wọn, bí ìgbà tí èèyàn fẹ́ fìyà jẹ̀yàn ni. Eléyìí jẹ́ bó ṣe jẹ́.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Naam. Ẹ ti wà lórí ètò. Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ bá wa gbóhùn òkè o. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè o. Nà ìbéèrè yín o.
Ẹ pa rédíò.
Ẹ bá wa pa rédíò yẹn dákun. Naam.
Ẹni tó ti jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, ó wá lóun ò ṣe mùsùlùmí mọ́. Ẹ dákun tó kọ súnà.
Alhamdulilayi, lẹ́yìn bẹ́ẹ̀ nù nǹkan tá a ti dáhùn síwájú.
Naam.
Òfin ẹ̀sìn Islam kò gbà ẹnikẹ́ni tó bá ti jẹ́ mùsùlùmí kò sí ìgbàláyè fún láti sọ pé òun ṣe Islam mọ́. Tó bá sì ṣe bẹ́ẹ̀, ìjìyà rẹ̀ òun náà ni pé òfin ṣẹ̀ríà sọ pé kí wọ́n pa á. Tó bá pọ́n lòfin ṣẹ̀ríà láwùjọ tó èèyàn ti ṣe bẹ́ẹ̀, wọ́n pa á ni o. Àìwá jẹ́ pé wọ́n pa á nítorí àwùjọ tí ń gbé lónìí wọ́n lo ṣẹ̀ríà ń bẹ̀, kò túmọ̀ sí pé ó lè jàjàbọ́ mọ́ ẹlẹ́dàá wa lọ́wọ́ níjọ́ gbẹ̀ndẹ̀l kìyàmù. Ó léwu. Ní tó lè fi ṣe ìpẹ̀sẹ̀ rẹ̀ òun náà ní kó padà sẹ́sìn Islam, kó túbá, kó máa fojoojúmọ́ rá bàbà níwájú ẹlẹ́dàá wa, torí pé ó ti dáràn tó pè fún kí wọ́n pa á. Olúwa ẹlẹ́dàá wa nítorí àwùjọ tó ń gbé wọn pa ọ́, a jẹ́ pé kú tó fẹ́ pa ọ́ tó rí ọ́n fìlà ó tó láti dúpẹ́, kó máa tọrọ àforíjì títí láéláé tó fi kú, kó kí Islam rẹ̀ wá da kọjá tàtẹ̀yìnwá lọ.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Wọ́n ní ìyàwó àwọn wọ́n bímọ ń pé ó tó bí lẹ́yìn 40 ọjọ́ àti ẹ̀jẹ̀ nǹkan oṣù wọn, ẹ̀jẹ̀ ìbímọ wọn ó dá. Lẹ́yìn wá gbà yẹn níjọ́ 6 lẹ́yìn ìgbà yẹn ni haidọ̀ wọn ló ń wá. Ń pé bóò ni wọ́n ó ṣe ṣe.
Alhamdulilayi, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa ń ṣe tí nǹkan oṣù bá wá tẹ́lẹ̀ náà ni. Nítorí pé tóbìnrin bá ti jókòó 40 ọjọ́, ó ti tó bá wọn fẹ́jẹ̀ ìbímọ. Gbogbo ẹ̀jẹ̀ tí bá ń wá lẹ́yìn rẹ̀ á fún ní ìdájọ́ tí èsì tẹ̀jẹ̀ ìbímọ má ni. Torí pé ẹgbàá ọ̀rọ̀ tó wá látọ̀dọ̀ kan nínú àwọn ìyàwó ànábì sallallahu alaihi wasallam yẹn, ìyá wa Aisha radiyallahu anha, ó tọ́ka sí pé 40 ọjọ́ àwọn obìnrin fi máa ń jókòó tẹ́jẹ̀ ó bá dá lẹ́yìn ìgbà tán bímọ lójú ayé ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bó fẹ́ kó ṣe pé àlè ìmáàmù wa Malik rahimahullah, àwọn sọ pé 60 ọjọ́, ṣùgbọ́n 40 ọjọ́ ńlá gba ju ti ìmáàmù Malik lọ. Ní táwọn rí làwọn fi sọ̀rọ̀, ṣùgbọ́n eléyìí tí Aisha sọ ó fi hàn pànàbí mà sí, so wọ́n wá tàtàrà rẹ̀ sí lófin pé 40 ọjọ́ péré náà ni. Tẹ́lẹ̀ yìí bá yé wa, ẹ̀jẹ̀ tó bá wá wá lẹ́yìn rẹ̀ á fún ní ìdájọ́ pé ẹ̀jẹ̀ yún bóyá ẹ̀jẹ̀ àárẹ̀ ni nígbà tí ó bá dúró lẹ́yìn 40 ọjọ́, àmọ́ tí kọ́kọ́ dúró ná, àti wá rí bí ijọ́ mélòó kan ló bá tún dé, á fún ní ìdájọ́ pé nǹkan oṣù ló dé ọ̀.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Naam. Naam, ẹ ti wà lórí ètò. 08024481441 +2348024481441. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o. 08024481441 +2348024481441. Naam, ahsanallahu ilaykum. Wọ́n ní àwọn wọ mọ́ṣáláṣí lákòókò Maghrib nígbà tí wọ́n ṣe jámù, wọ́n ṣe ìṣáì lọ́wọ́. So àwọn ò wá darapọ̀ torí àwọn ò tí kí Maghrib, wọ́n láwọn ò darapọ̀ mọ́ wọn, ní pé àwọn wá bọ́ sẹ́yìn, àwọn kí àwọn ṣe sọ̀látul Maghrib tàwọn. So lẹ́yìn wá gbà yẹn, ní pé látara ní pé àwọn ò yára wá ṣe sọ̀látul Maghrib lákòókò rẹ̀, nípa àwọn ò lẹ́tọ̀ọ́ sí láti ṣe jàmáà pẹ̀lú wọn. So àwọn wá dúró lẹ́yìn pé ṣé ní táwọn ṣe yẹn ṣó dáa?
Ìtànṣe náà dáa, nítorí pé lábẹ́ òfin ṣẹ̀ríyà, ẹnikẹ́ni tó bá wà nínú mọ́ṣáláṣí lásìkò tí wọ́n ń bá sọ̀láàtù jàmáà lọ, kò tọ́ kó ṣe sọ̀láàtù mi, bóyá ní àdáṣe àbí ní jàmáà. Bẹ́ẹ̀ lòfin ṣẹ̀ríyà sọ. Nítorí pé tẹ̀yin bá ń dá sọ̀láàtì sí tẹ́ ẹ̀ darapọ̀ mọ́ jàmáà, ẹ ti takò ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí pé wọ́n ní idha uqimatis salatu fala salata illa al-maktuba. Tó bá ti gbé sọ̀láàtì dúró, ìgbàláyè ò sí láti ṣe sọ̀láàtì míì mọ́ àfi tọ́jú ọ̀ranyàn. Bẹ́ẹ̀ náà ni lásìkò ìgbà tí èèyàn bá ti jẹ́ pé kódà tẹ́ bá wà ní mọ́ṣáláṣí, ẹ gbọ́ pé wọ́n ń ṣe kọ́mà, ẹ gbọ́dọ̀ ṣe sọ̀láàtì mi. Nínú ọ̀kan nínú àwọn ahadith tí ìmáàmù wa Malik tó gbé jáde nínú Al-Muwatta, wọ́n níjọ́ kan wọ́n ti pèpè fún sọ̀lá, wọ́n wá ń ṣe kọ́mà. Bàtà ń ṣe kọ́mà, Ànábì wa wọ mọ́ṣáláṣí, wá bá táwọn kan tí wọ́n ń ṣe sọ̀láàtì mi. Wọ́n á ẹ fẹ́ máa ṣe sọ̀láàtì méjì papọ̀ ni. Ẹ fẹ́ máa ṣe sọ̀láàtì méjì papọ̀ ni. Ìyẹn ni pé ṣé bí èyí tí wọ́n ṣe kọ́mọ̀ fún ló yẹ kẹ́ ẹ dúró kẹ́ ẹ darapọ̀ mọ́, ìgbàláyè ò sí fún ọ láti ṣe mí. Torí ìdí eléyìí, ìgbà tó ṣe pé ẹ ti lọ́ sọ̀láàtì magrib lára, àní bil ma'siyah la tunalu rukhsa, ìgbàláyè ò sí fún wa láti tún wá jẹ́ pé à ń wá ìdẹ̀kùn lẹ́yìn ìgbà tá a ti ṣẹ̀. Ṣùgbọ́n ẹ ní í ṣe sọ̀láàtì mi nínú mọ́ṣáláṣí, nínú kẹ́ jáde kẹ́ ẹ wábì kan gbà lọ ná títí táwọn fi parí sọ̀láàtì, àbí kẹ́ darapọ̀ mọ́ wọn. Dídarapọ̀ mọ́ wọn ló pè yín mùsùlùmí, àmẹ́yìn ọ̀dà níyàn pé náfìlà lẹ́yìn sí. Naam.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Tọ́ a ní rò jù báyìí lọ lérò tó yín ètò wa Manaru Sabil. Ẹ̀rí bó ní wá ṣe ń béèrè náà lẹ́lẹ́yìn ń béèrè. Ìwọ ọmọ dagunlá sí àwọn àlàyé olówó iyebíye èyí tí ń mú ní làlàyé, tí ń mú ní sóríire ní ìjọ gbẹndàl kíámà, èyí tí àwọn olùmọ̀ wa ń ṣe fún wa. Ẹ jẹ́ á gbìyànjú láti máa tẹ̀lé, láti máa mú un lò ní tí ó jẹ́ oríire fún wa nù ní ilé ayé ń bí àti lọ́la ìjọ gbẹndàl kíámà. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó bá a ṣe dáadáa fún àwọn olùmọ̀ wa láyé àti ní kíámà. Gbogbo àlàyé táwa náà ń.